Ẹ káalẹ́ o. Good evening, everybody. Ẹ káalẹ́ o. Ṣàlàáfíà la bá gbogbo yín. Ẹ ti rí topic tá a fi síbẹ̀. Mo ní ìkìlọ̀ fún Pásítọ̀ ṣé Fáléyìnmú àbí Fálé ṣe kínní kan mú òun lórúkọ wọn tí ó ń rí ìran èké. Àwọn pásítọ̀ tí wọ́n ríran èké, àwọn wòlíì tí wọ́n ríran èké, especially àwọn wòlíì tí wọ́n ní àwọn ń lo aṣọ funfun. I think they need to be cautioned pẹ̀lú ìran èké wọn tí wọ́n ń rí. Bàbá tí wọ́n ń pè ní Fáléyìímù yẹn, èmi ń rí gbogbo nǹkan tí àwọn visions ẹ̀, mo rí as 419. Gbogbo vision máa yẹn, mo ń bọ̀ o, mo rí pé 419 ní gbogbo vision ẹ̀. And again, ṣe rí, mi ò understand tó fi jẹ́ pé àwọn wòlíì, àwọn pastors yìí, wọ́n máa ń always ríran sí àwọn ọba. Business wọn máa ń wà pé kó máa ríran sí àwọn ọba. I think they need to stop it. Mo bọ̀ o, mo fẹ́ share ni o, mo fẹ́ share so that màá lè concentrate dáadáa. They need to stop gbogbo àwọn ìran wọn tó máa ń rí sáwọn ọba. Tí àwọn ọba bá jẹ́ pé maybe wọ́n jẹ́ olóṣèlú àbí wọ́n jẹ́ olóṣèlú, it is not the wòlíì's business. Kò kí ń ṣe business àwọn wòlíì yẹn. Kí àwọn wòlíì yẹn kí wọ́n stop àti máa rí ìran játijàti sí àwọn ọba ilẹ̀ Yorùbá. Kò sí ìtó kàn wọ́n. Ẹ jẹ́ kí wọ́n lọ máa ríran síra wọn. Mr. Mosafejo Awoṣọlá, ẹ káàbọ̀. Ẹ̀yin nìkan la ṣì rí ń bẹ̀. There are more people there, but àwọn ta lórúkọ wọn ni a pè yẹn. Mò ń bọ̀, ẹ jẹ́ kí n sáré share. Àwọn ọba wa jẹ́ fake, wọn ò jẹ́ fake. Kò kí ń ṣe ẹnu àwọn pásítọ̀ àbí àwọn wòlíì yẹn láti fẹ́ gbọ́. Enough is enough lórí òṣì tí wọ́n ń ṣe. Àwọn olórí wọn, àwọn GO wọn, fake náà làwọn yẹn. Ẹ jẹ́ kó lọ máa sọ̀rọ̀ lórí àwọn GO wọn, kó má sọ̀rọ̀ sórí àwọn ọba yẹn. Mo máa fi fọ́tò bàbá kan hàn yín sìn. That man is as fake as hell. Òun àti sọ, I mean, Tibẹ̀tán. Ah, mi ò fẹ́ sọ pé èèyàn kan ló fake jù láàrin àwọn méjèèjì yẹn, but that man is a fake man. Aminat Abdulaziz, welcome. Fake ni gbogbo àwọn pastors yẹn, gbogbo pastor ilẹ̀ Yorùbá, gbogbo pastor ilẹ̀ Nàìjíríà, fake ni gbogbo wọn. So tí wọ́n bá ti fẹ́ rí ìran wọn, ẹ jẹ́ kó máa ríran wọn síra wọn. This thing tí àwọn èèyàn ń pín kiri, tí pásítọ̀ kan bá ti lè sọ̀rọ̀ àwọn bàbá yìí, tí àwọn ìfẹ́lẹ́ àwọn oníṣẹ̀ṣe tó ń gbé kiri yẹn, orí àìpé ló ń fa gbogbo nǹkan yẹn. Pastor should not be getting involved with somebody else's religion. Kò yé yín? Just like oníṣẹ̀ṣe should not be getting involved with other people's religion, Muslims should not be getting involved with other people's religion. Tí àwọn ọba wa bá fake, kí wọ́n fake ju nǹkan míì lọ. Mr. Ọláṣọjú, ẹ káàbọ̀ sá. Kán fake ju nǹkan míì lọ, kò kan pastor kankan. Let those pastors mind their business. Má ní wèrè olórí burúkú yìí, all the time ló máa ń jáde. Tí ẹ̀gán ju ti sọ títóbi rẹ̀ lọ, àmì ó ju ti kí lórúkọ ẹ̀, ẹni tí mo porúkọ ẹ̀ ń sìn, Tibẹ̀tán, tí máa yìí ju Tibẹ̀tán lọ. This man here, this idiot here, let him face his religion. Let if because tí wọn bá stop òṣì tí wọ́n ń ṣe yìí, tí àwọn aláṣọ funfun ò bá stop nǹkan tí wọ́n ṣe yìí, ṣe rí bàbá ńlá bàbá wọn tí wọ́n ń pè ní olórí ìjọ wọn, like àwọn bíi Ọ̀ṣọ́fà, àwọn bíi kí lórúkọ orí, àwọn bíi Mósè Orímọládé àti àwọn leader CAC, gbogbo wọn la máa bú. Kò yé yín? Gbogbo wọn la máa bú, because you cannot be coming online all the time. This idiot, you cannot be coming online all the time and be want to be talking about àwọn ọba. Kò sí ìtókàn yín kan àwọn ọba. Kò sí ìtókàn yín kan àwọn ọba. Káwọn ọba yẹn jẹ́ political ọba.
Till tomorrow, it is not your business. Baba Adeboye is a political GO too. Kò yé yín? Gbogbo àwọn àgbààgbà àgbààgbà church yẹn, political pastor ni wọ́n, political leaders ni wọ́n. So you cannot concentrate. You a wòlíì, you want to be concentrating on our kings and you want to be talking nonsense about our kings. You want to be denigrating our king. We will not take it from you. We will not take it from any of them. They need to back off our king and let kán fi tiwọn ṣe tiwọn. Kò sí yìí tó kan any of them tí ọba wa bá jẹ́ political ọba. Àwọn èèyàn kan believe pé maybe wọ́n ń sòótọ́, wọ́n ò sòótọ́, wọ́n bà àpèrè ọba yẹn jẹ́ ni. Àwọn ò ní rẹ̀ láti máa chastise àwọn ọba yẹn. Táwọn ọba yẹn bá jẹ́ Christian tó ń jẹ́ Muslim, kò kan àwọn, kò kan àwọn. Kò yé yín? The only time tó ń fi ní right àti sọ̀rọ̀ ni pé tó ń bá fi aláwo wá jẹ pastor ní church wọn, ìyẹn ni kán sọ̀rọ̀. Ẹ jẹ́ kí wọ́n fi gbogbo chastising yẹn kán filẹ̀ fún àwọn oníṣẹ̀ṣe láti máa ṣe. Pastor kan gan ò lè máa lo you know kò lè máa lo any chance tó ń bá ti rí láti máa sọ̀rọ̀ sáwọn ọba wa. We should not be accepting it. We should not be accepting. Kò sí ìtó kàn wọ́n tọ́ba wa kan bá jẹ́ political ọba. Kò sí ìtó kàn wọ́n tọ́ba wa kan bá ń lọ sí party. Kò kàn, kò kàn máa yìí. Nínú fídíò wèrè tí màá yìí tún ṣe, ó tún sọ àsọtẹ́lẹ̀ pé wọ́n máa gbé àwọn ọba kan gbé, wọ́n máa, àmì, wọ́n máa jí àwọn ọba kan gbé, wọ́n máa jí àwọn olórí kan gbé. Wọ́n máa, a dẹ̀ ti gbọ́ news, a ti gbọ́ news tán, ta ti gbọ́ pé àwọn olórí church yìí, àwọn gangan ni wọ́n sponsor kidnapping. And now this one is coming out láti máa sọ àsọtẹ́lẹ̀, which means to say àwọn gan ti ń plan ní irú àwọn tí wọ́n fẹ́ pa in future. Òun ló ni òun máa yìí ti ń plan yìí. The government should chastise this man. The government should stop this man from coming out to be talking nonsense. The government must stop people like this, all those pastors that are coming, all these wòlíì, all those white garment bastards that are coming out to be seeing visions. We don't want them seeing vision concerning ìṣẹ̀ṣe. Kò sí ìyí tó kàn wọ́n nípa nǹkan tí ó ń ṣẹlẹ̀ nínú ìṣẹ̀ṣe. Ẹ jẹ́ kán lọ fọ ìdí ara wọn mọ́ná kó tó di pé wọ́n wá fẹ́ máa dá sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní inú ìṣẹ̀ṣe. Ẹ jẹ́ kí n play fídíò yìí. A máa ṣe show yìí pápápá torí mi ò fẹ́ pẹ́ lórí ẹ̀. Mò ń bọ̀ o, máa ṣe pápápá. This is a very stupid man tó máa ń believe pé ẹnu wọn fẹ̀ láti sọ̀rọ̀. Tẹnu yín bá fẹ̀, gbogbo ẹ̀yin pastors yẹn, tẹ bá fi pé ẹnu yín fẹ̀ láti sọ̀rọ̀, àwa gan máa sọ fún yín pé ẹnu tiwa gan fẹ̀ ju ti yín lọ. Kò yé yín? Tẹ bá torí ẹ̀ ń wà disrespectful ní, ẹ wo ẹnu wèrè, ẹ wo ẹnu wèrè. Tẹ bá ń wà disrespectful sí àwọn ọba wa, àwa náà máa wà disrespectful sí yín, sí àwọn olórí yín, sí àwọn ṣẹ́rí. A máa bẹ̀rẹ̀ sí ní fa gbogbo olórí àwọn founder Cele, founder CAC, founder K&S. A máa bẹ̀rẹ̀ sí insult yín tí ẹ bá fẹ́ stop àti máa insult àwọn ọba wa. Kò sí ìtó kàn yín tí ọba kan bá ń lọ party. Ẹ jẹ́ kí àwọn oníṣẹ̀ṣe máa sọ̀rọ̀ àwọn ọba yẹn. Kò ń ṣe ẹ̀yin pastors, kò ń ṣe ẹ̀yin wòlíì lẹ fẹ́ wá máa sọ̀rọ̀ ọba. Kò tọ́ sí yín lẹ́nu. Kò sí ìtó kàn yín, kò sí ìtó kàn yín, because with the rubbish this man is saying, he is still saying wípé that their imported religion, that their useless imported religion that they brought into Africa, that is still over àwọn nǹkan tí wọ́n bá ní lórílẹ̀‐èdè Yorùbá, and we should not be taking that. We should not be accepting that from them. All their leaders. Ṣé ká wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí Ọ̀ṣọ́fà ni? Tí ẹsẹ̀ ẹ tí ẹsẹ̀ there is no size, no size of his shoes in the whole world. Yìí ká wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí ni? You people need to stop talking to our own obas. It is not, kò kàn yín. Anything táwọn ọba yẹn bá ń ṣe kò kan Christian kan kó wá sọ pé òun fẹ́ tọ́ wọn sọ́nà. Kò sí nǹkan kan tó kan, torí ẹ̀yin gan ẹ gba ìṣẹ̀ṣe, ẹ gba ìṣẹ̀ṣe as your own. So don't be putting your mouth in whatever ìṣẹ̀ṣe is doing. Don't be putting your mouth, you pastors. Don't be putting your mouth. A máa dọ̀tí yín.
A máa dọ̀tí àwọn founder churches yín, a máa dọ̀tí àwọn olórí ẹ̀sìn yín tí ẹ bá stop àti máa dọ̀tí àwọn ọba wa. Èyí tẹ̀yin ń ṣe yìí kò ń ṣe pé ẹ̀ ń pe àkíyèsí Ọọ̀ni of Ifẹ̀ sí anything. Ẹ̀ ń insult ìṣẹ̀ṣe ni. Ẹ fẹ́ máa sọ pé wọn ò ṣe dàbí kan tó bá gbé tí ẹni tó jẹ́ olórí ẹ̀ like tó bá pé Ọọ̀ni kò kí ń lọ party, kò kí ń lọ church, kò kí ń lọ anywhere tó gbájúmọ́ ìṣẹ̀ṣe yẹn, ẹ sì máa criticize ẹ̀ náà. So keep your criticism in your pocket. Keep your prophecy in your pocket. Kò yé yín, ẹ dọ̀tí ju anybody lọ. Ẹ̀yin pastors yẹn, ẹ̀yin aláṣọ funfun àti gbogbo ẹ̀yin Christians pátápátá, ẹ dọ̀tí ju anybody lọ. So stop putting your nose, stop poking your nose into other people's religion. Olórí burúkú ni man tí mo fẹ́ play video ẹ̀ yìí, and his own is more than Tibetan and other people. His own is more than them. He's always coming out seeing useless vision. His name is Fa Shekini kan Faleyimu. Even as his name suggests that his forefathers are oníṣẹ̀ṣe. Olórí burúkú ẹ̀, ó sì ń pariwo lórúkọ Jésù, ó sì ń pariwo lórúkọ Jésù. This is the reason I'm saying that when you want to pariwo lórúkọ Jésù, yes, you have the right to pariwo lórúkọ Jésù, but don't put your mouth into ìṣẹ̀ṣe case. Don't put your mouth into ìṣẹ̀ṣe case. Ọọ̀ni of Ife is a Yoruba king. Is oníṣẹ̀ṣe. Ó sì ń ṣe àwọn, ó sì ń bọ àwọn òòṣà yẹn. Kò yé yín? Ó sì ń try best here, even though he is a kind of mentally, religiously enslaved, ó sì ń try best here láti fi gbé ìṣẹ̀ṣe ga. So no wòlíì has the right to insult him. No wòlíì has the right to insult him. Let all those wòlíì mind their business. Let them stop putting their mouth into our traditionalists, into our traditional leaders' cases. Ìdọ̀tí pọ̀ nínú ẹ̀sìn tiwọn tí wọ́n ń ṣe. Ẹ jẹ́ kí wọ́n gbájúmọ́ ẹ̀sìn wọn, kán stop àti máa fojú sí nǹkan táwa ń ṣe nínú ìṣẹ̀ṣe. Kán gbájúmọ́ ẹ̀sìn wọn, kán stop àti máa fojú sí nǹkan tí àwọn ọba wa ń ṣe. Kò kàn wọ́n, kò kàn wọ́n. Àwọn ọba tí wọ́n ń ṣe church, tí wọ́n believe pé there is power in the blood of Jesus, àwọn gan ti mọ̀ pé there is no power again. So you that is still in this same blood of Jesus, believing in it, ṣé ìwọ ló ní right láti wàá máa sọ pé wọ́n máa ṣe kíní kan, àwọn ọba wọn ò fọba jẹ bí ó ṣe yẹ, bọ́n ṣe fọba jẹ? Kí ló kàn ẹ́? Kí ló kàn ẹ́ tó bá fọba jẹ bí wọn bá bó ṣe kàn fọba jẹ àbí wọn fọba jẹ bó ṣe yẹ kàn bá fọba jẹ? What is your own with that? What is your own? Ẹ gbájúmọ́ Jésù yín. Ẹ má máa lo every little step tẹ bá ti rí, every little chance tẹ bá ti rí, kẹ́ fi máa insult àwọn ọba yẹn, kẹ́ believe pé ẹ̀ ń sọ̀rọ̀. We don't want you, we don't want to hear from you that you are the one chastising the kings, because you are a Christian. Kò sí nǹkan kan tó kàn ẹ́ pẹ̀lú nǹkan tí àwọn lọ́balọ́ba bá ń ṣe. Ẹ jẹ́ n play video ẹ̀. Mo ń bọ̀.
Sọ kò sí ṣe mọ́, wọn ò fi àṣà jọba mọ́. Jẹ́ ìsọ̀rọ̀ kan fún wọn jọba gbé sìn.
Wọ́n jí ọba gbé.
Bẹ́ẹ̀ ni, nísìnyí owó náà fi rọba káńsù ní kí n fóònù ẹ̀ bó jẹ́ Adeleke pẹ̀lẹ́.
Kí ló kàn án?
Yorùbá ń gbé jọba o.
What is his own with that? What is his own?
Wa ló wà o, àfẹ́ kó jọba o. Àṣà Yorùbá tó fi ń jọba, jẹ́ sọ fún yín, jọba màṣà Yorùbá tó fi ń jọba.
Ṣé òun mọ, ó mọ anything nípa àṣà Yorùbá ni? Ẹni tó ń sọ̀rọ̀ yìí ń sìn, ẹ ti alábòsí òṣì kan ni. Ṣé òun believe in that àṣà Yorùbá ni? Ẹ try láti understand the point mi báyìí. Ọkùnrin yìí ń sìn, ó insult àwọn ọba yẹn torí pé ó ní politics, politicians ọba ni wọ́n, wọn ò mọ̀ ń pa àṣà Yorùbá, wọn ò follow àṣà Yorùbá. This is a wòlíì, this is a Christian. Kò yé yín? Ṣé òun mọ̀ ń pa àṣà Yorùbá ni? Tóun ò bá ti mọ̀ ń pa àṣà Yorùbá, guts wo ló ní? Guts wo ló ní? Justification wo ló ní láti máa insult àwọn ọba yẹn? Ẹ ti rí i pé olórí burúkú kan ni. Òun kàn fẹ́ dọ̀tí àwọn lọ́balọ́ba ni. Kò dẹ̀ right sí lẹ́nu, kò right sí lẹ́nu. Ìwọ ò believe in that ìṣẹ̀ṣe your own. Kò yẹ. So anything tí wọ́n bá ń ṣe nínú ìṣẹ̀ṣe kò kàn ìwọ. Ẹ káàbọ̀ sà, bàbá wa Ògúndípẹ̀. Kò kàn ìwọ. Ìwọ kọ́ ló wà in the right position láti fẹ́ bá àwọn ọba yẹn wí. O ò sí in right position láti bá àwọn ọba yẹn wí. Kò sí any wòlíì, kò sí any Christian, kò sí any àfà, kò sí any imam tó wà in the position láti bá àwọn ọba yẹn wí.
Torí àwọn ọba ò kí ń bá yín wí ńgbà tẹ́yìn bá ń ṣe tẹ́ bá ń kọsẹ̀. So táwọn ọba yẹn bá ń kọsẹ̀, kò kan ẹ̀yin. Ẹ fi àwọn oníṣẹ̀ṣe lẹ̀ kí wọ́n bá àwọn ọba yẹn wí. Tẹ́yìn bá ti ń fi ẹnu sí ìṣe àti àṣà ilẹ̀ Yorùbá, tẹ́yìn ò dẹ̀ practice ìṣe àti àṣà ilẹ̀ Yorùbá yẹn, kí ni tiyín láti fẹ́ máa fẹnu sí? Kí ni tiyín láti dá ẹlòmíì lẹ́bi tí ò ṣe that same thing tẹ́yìn náà ò ṣe? Àbòsí ni wọ́n ń perú ẹ̀. Hypocrite, hypocrisy lòyìnbó ń pè é. And especially this man and some of these useless wòlíìs, they are fond of doing that. Wọ́n á jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ játijàti sí àwọn ọba yẹn. Wọ́n á dẹ̀ máa fẹ́ máa rò ó pé maybe àwọn tí wọ́n gbọ́ wọn ò ní ọpọlọ. Kí ni tiẹ̀ táwọn ọba yẹn ò bá ṣe dáadáa? Ṣé wọ́n ṣe dáadáa ni? Àwọn ọba yẹn ò wọ́n wọ́ ọ̀pọ̀ ọba bí Ifá ṣe ń ṣe ní ìgbà ìwáṣẹ̀. Ṣé ìwọ gan tó ń sọ̀rọ̀, ṣé ìwọ wà nínú ìṣẹ̀ṣe ni? Ṣebí ẹ̀sìn akónilẹ́rú ni wọ́n ń ṣe? So kí ni tiẹ̀ láti wá máa ya ẹnu yamayama láti máa bá àwọn ọba sọ̀rọ̀? Ọba tó bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, tí ò mọ̀ pé ó yẹ, tí ò mọ̀ pé fake ni ẹ̀sìn ẹlẹ́sìn tí wọ́n gbé wá fún wọn, ẹ fi àwọn ọba yẹn lẹ̀. Ẹ má torí pé torí ọba kan tí ó ti kọsẹ̀, then kí wọ́n máa lo chance yẹn kó wá máa sọ pé ó fẹ́ máa sọ̀rọ̀ sí orí adé wa. We don't want to hear it. Ọba ṣì ni wọ́n, ọba ṣì ni wọ́n. Ẹ jẹ́ kí àwọn oníṣẹ̀ṣe, we have enough oníṣẹ̀ṣe that can chastise the obas. We don't want any wòlíì, we don't want any Christian or any Muslim to come and chastise our ọba. We don't want it. Tẹ́ bá ti ń ṣe yẹn, àwa náà máa gbé àwọn olórí yín tí ẹ̀yin fi iyì sí, tẹ́yin fi tẹ́yin fún níyì, tẹ́yin fìbà fún, àwa náà máa gbé wọn wá, dẹ̀ máa yẹ̀yẹ́ wọn. That is what will happen now. So you people should keep your mouth shut. Stop putting your mouth into oníṣẹ̀ṣe case. Kò sí èyí tó kàn yín. Ẹ̀yin wòlíì wèrè yẹn, kò sí èyí tó kàn yín kan bí àwọn ọba wa ṣe ń ṣe. Wọn ò fi ẹgbà àfi ẹgbà àwọn ọba wa sí yín lọ́wọ́. Tẹ́ bá ti ń bá àwọn ọba wa sọ̀rọ̀ játijàti, àwa náà á máa jáde, à á gbé Mósè Orímọládé, à á fún látòrì, à á gbé Àpọ́sù Babalọ́lá, à á fún látòrì, à á gbé Ọ̀ṣọ́fà, à á fún látòrì. That is how it's going to be. À á gbé Kúmúyì, à á fún látòrì. Gbogbo yín pátápátá, gbogbo àwọn olórí chọ́ọ̀chì yín la máa gbé síta tá máa fún látòrì. Enough is enough of your nonsense. Enough is enough of your nonsense. We are not asking for too much. We are telling you to mind your business. We know that you religious, you Christians and Muslims, especially you Christians, ẹ̀yin lẹ ń sponsor terrorism ní Nigeria. You are the one sponsoring terrorism in Nigeria. Àṣírí yín ti tú, ẹ̀yin lẹ ń gbé gbogbo wọn lọ pa. Ẹ̀yin lẹ ń sponsor àwọn tó lọ ń kidnap èèyàn. Ẹ̀yin ni, ẹ̀yin lẹ wà ń díẹ̀. Kí ló dé tó fi jẹ́ pé ààrí kí wọ́n gbé one senior pastor àbí wòlíì, ààrí kí wọ́n gbé wọn, kí wọ́n gbé wọn rí? Wọn ò ní lè gbé wọn because ẹ̀yin lẹ ń fún wọn níṣẹ́, ẹ̀yin lẹ ń fún wọn ní contract yẹn. Ẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọba yẹn. Ẹ̀yin lẹ wà ń di bí wọ́n tó bọ́ ṣe fẹ́ máa pa àwọn ọba yẹn ń sìn. Ẹ̀yin lẹ wà ń bẹ̀, ẹ̀yin lẹ wà ń díẹ̀. Èyí tó ṣẹlẹ̀ ní East tí a rí ní ọ̀sán yìí nìyí, àwọn bóyá ó ti jáde pé mi ò máa sọ yìí this afternoon. Àwọn tí wọ́n lọ gbé priest àwọn Yíbò gbé, wọ́n gbé priest wọn méjì, secretary of that church. Wetin dey do wey dey put red head? Secretary of that church ó pẹ̀lú àwọn tí wọ́n gbé àwọn priest yẹn. Secretary of that church. So if you people don't keep your mouth shut, you church people, nobody is saying don't talk. Talk about your own, the evil that is going on in your own organization. If you want to put your mouth in an organization that does not belong to you, we will bring out the head of your organization and we'll be whooping their asses. That is what will happen. So ibi tẹ́ bá ti lọ ṣèpàdé yín, ẹ bára yín sọ̀rọ̀, ẹ bára yín sọ̀rọ̀, because olórí burúkú tó jáde yìí ń sìn kò kí ń ṣe oníṣẹ̀ṣe, and this is not the first time tó máa máa jáde, tó máa máa sọ̀rọ̀ òṣì. Ṣé ẹ tiẹ̀ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa? Yes, we are against it wípé bàbá Ọọ̀ni ò yẹ kó máa lọ sí everywhere, but he has a life. He has a life to live. He has a life to live. Tó bá dẹ̀ fẹ́ chastise ẹ̀, it should not be you people. Kò ń ṣe ẹ̀yin wèrè tẹ́ ti ṣáko lọ, ẹ̀yin tí ẹ mọ̀.
Ẹ̀yin tí ẹ mọ̀ wípé, because ẹ̀ ń sọ́nsìn pé wọ́n ṣe ìṣẹ̀ṣe bóyá wọ́n ṣe yẹn kán ṣe, and you yourself, you are not doing the ìṣẹ̀ṣe, you are not oníṣẹ̀ṣe. Ẹ̀yin fúnra yín, ẹ̀ ń fi ìbà fún ẹ̀sìn àjèjì ni. So what right do you have láti wá máa sọ pé o fẹ́ bá àwọn ọba wí? Ẹ fẹ́ dọ̀tí àwọn ọba yẹn ni. It's not because the ọba are being appointed by the politicians, because ìwọ tó wá sórí Facebook ń sìn, tó wá ń sọ gbogbo òṣì ọ̀rọ̀ yìí, is Facebook church? Is Facebook church? Ẹ jẹ́ ká respect ara wa. Tí ẹ bá sọ̀rọ̀ ìdọ̀tí sí àwọn ọba wa, a máa sọ̀rọ̀ ìdọ̀tí sí àwọn olórí church yín. Èmi, for instance, mi ò gbéṣẹ́ rán àwọn olórí church yín o. Mi ò gbéṣẹ́ fáwọn olórí church yín. Anybody, any pastor nísì tó bá ti jáde tó wá sọ̀rọ̀ òṣì sáwọn ọba, irú máa yìí, I'm going to màá lọ màá lọ màá lọ màá mọ more about him. Èmi ò kí ń wádìí èèyàn o, but irú eléyìí, a gbọ́dọ̀ wádìí ẹ̀, à mọ irú èèyàn tó jẹ́, à mọ church tó ń lọ. Tá bá ti mọ church tí ó ń lọ, bóyá aládùúrà, bóyá Cele ni, a mọ̀, but a ṣáà rí pé ó ti jí aṣọ funfun Ọbàtálá wọ̀, we will come out. Ṣe rí olórí church yìí yẹn, òun ni mo máa bá sọ̀rọ̀. Olórí bó tó bá yẹ pé church Orímọládé ló ń lọ ni, Orímọládé ti dáràn lọ́wọ́ tèmi. Tó bá jẹ́ Cele ni máa yẹn ni, Ọ̀ṣọ́fà ti dáràn lọ́wọ́ tèmi. Tó bá jẹ́ CAC ni, Babalọ́lá ti já, ó ti dáràn ní ọwọ́ mi. So you people should respect yourself. It will be tit for tat, ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. Ẹ má fi àwọn ọba wa wọ́lẹ̀. Mi ò fẹ́ kí ẹ̀ bóyá ọba tẹ́ fi ń wọ́lẹ̀ ẹ̀, bóyá CAC lòun náà àbí Cele ni, I don't care. That is not the person I'm talking about. I'm talking about that obaship. Ẹ ní right láti insult ẹ. Ẹ ní right, because ìgbẹ́ wà ń di tiyín. Ẹ dẹ̀ nu ìgbẹ́ yẹn, nu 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 nu, ìgbẹ́ yẹn ò kúrò ńbẹ̀ until tẹ́ bá nu ìgbẹ́ ìdí tiyín tó yẹ pé a lè fi mú síbẹ̀, a dẹ̀ ní gbóòórùn kankan mọ́. That is when you can talk. Ẹ má máa lo the slightest chance tẹ́ bá ti rí kí ẹ fi máa sọ̀rọ̀ sí àwọn ọba. Enough is enough. A máa sọ̀rọ̀ sáwọn olórí yín. Olórí wa làwọn ọba wa, kò yé yín? Olórí wa làwọn ọba wa. I don't care how small they are. I don't care how stupid they are. Tó ń bá stupid kan stupid jù yẹn lọ, kò ń ṣe ẹnu ẹ̀yin wòlíì láti fẹ́ gbọ́. Ọpọlọ ò tó àwọn tí wọ́n ń ṣe ẹ̀rú nǹkan báyìí, tí wọ́n love and like, àwọn oníṣẹ̀ṣẹ̀ tí wọ́n love and like ní, ọpọlọ ò tó wọn ni. Kò ń ṣe ẹnu yín láti fẹ́ gbọ́ pọ̀ bá wa ò dáa. Jésù yín gan ṣó dáa ni? Jésù yín ṣó dáa ni? Ẹ̀yin ò mọ iye èèyàn tí Jésù yín pa ni. Ẹ mọ iye èèyàn tó pa ni. Ẹni tó sọ, tó la ẹnu ẹ̀ rúnrún, tó ń sọ pé ẹni tí ò bá fẹ́ kí òun pàṣẹ lé wọn lórí, kí wọ́n gbé wọn wá síwájú òun, kán gé wọn, kán bẹ́ wọn lọ́rùn níṣojú òun. Ṣéyàn tó dáa nìyẹn? Orí yín ò pé. Jésù yín ní respect làwọn parents ẹ̀ ń wá kiri, ló ń béèrè lọ́wọ́ màmá ẹ̀ pé, "Woman, why are you looking for me?" Ṣó ní respect ni? Ṣó ní respect ni? Jàǹdùkú tó lọ sí synagogue, tó lọ fọ́ synagogue, ṣó ní respect ni? Ayé yín ti fẹ́ bàjẹ́. Ẹ fi tiyín ṣe tiyín. Ẹ má chastise àwọn ọba wa, kò kàn yín. Kí Ọọ̀ni of Ifẹ̀ máa lọ, kó máa lọ party 100 times in a day, ẹ jẹ́ kí àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe, ẹ jẹ́ kí wọ́n bá Ọọ̀ni of Ifẹ̀ wí. Kò ń ṣe ẹ̀yin, kò ń ṣe ẹ̀yin pásítọ̀, kò ń ṣe ẹ̀yin pásítọ̀. Kẹgbẹ́nu rúnrún sọ̀hún. Ẹ jẹ́ ká máa gbọ́ idiot yìí lọ, lórí burúkú, olórí kodoro bíi ìgbà tó pító yìí yá máa gbọ́ lọ.
Wo ìgbà tó lọ gbé Aláàfin Ọ̀yọ́ tó kú yìí, Adéyẹmí yìí, ṣé owó wà lọ́wọ́ ẹ̀ ni?
Kábíyèsí o.
Ṣe rí bó ṣe ń sọ̀rọ̀?
Tó bá gidi,
Ṣe rí bó ṣe ń sọ̀rọ̀ sí ọba? Ẹ̀rọ ìgbà tán lọ gbé tó kù yìí, tó kù yìí, tó kù, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀, ẹ wo bó ṣe. Tó bá rí èmi sì tí mò ń bóun sọ̀rọ̀, á sọ pé mo wà disrespectful, but ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ sí ọba. Kọ́ba yẹn tiẹ̀ kéré, kó jẹ́ ọmọ 5 years, kó jọba, ọba lọba ń jẹ́. Ò ní right láti sọ̀rọ̀ sí ọba anyhow. Tó bá jẹ́ oníṣẹ̀ṣe ni, a lè sọ pé òkè, bóyá ó ń bí ẹnu bí wọ́n ṣe ń ṣe sí àwọn alálẹ̀, but ó kì í ṣe oníṣẹ̀ṣe, ò ní right láti sọ̀rọ̀ sí ẹni ọba. Kọ́ba yẹn ṣe yàmàyàmà jù yẹn lọ. Ẹ̀yin Christian, ẹ̀yin wòlíì wèrè yìí, ẹ̀ ní right kankan láti sọ̀rọ̀ sí wọn, ẹ̀ ní right kankan. So kí gbogbo yín kẹ́ ẹ gbé ẹnu yín sọ̀hún, kẹ́ ẹ gbé ẹnu yín sọ̀hún. You are all 419. Ìwọ òun rí ọba as a political ọba, but ìwọ blogger, blogger wòlíì ni wọ́n náà, blogger wòlíì ní ẹ̀ náà. Ṣó yẹ kírú ẹ̀ máa sọ̀rọ̀ ń gbòòrò ayé ni? Ìwọ fálẹ̀ yìí mú, yóò yẹ kó máa sọ̀rọ̀ ni?
Ṣó yẹ kó máa sọ̀rọ̀ ni? Ẹ wo orú ìyá ọ̀dẹ̀ kan náà tó ń sọ̀rọ̀ sí ọ̀rọ̀ TNT, tó ń sọ pé ẹ ò ń parun lọ ní, ò ń parun lọ ní. Anyway, mi ò kúkú blame yín. Òun ni òun ló give chance yẹn. Ó ṣe nǹkan ìtàn, ó wá ń bẹ̀bẹ̀ kiri, beggy beggy baby, cry cry baby. Ẹ máa sọ pé èèyàn kan, in fact, I don't understand kí ló máa ń ṣe ẹ̀yin tẹpẹra yín ní wòlíì àti ẹ̀yin tẹpẹra yín ní pásítọ̀. Kí ló máa ń ṣe yín? Kí ló máa ń jẹun lórí yín? Tẹ ṣe wo tẹ ẹ kàn máa ń fi pé maybe you are just too much. Ẹ believe pé ẹ too much. Ẹ̀yin lè sọ̀rọ̀ sí, ẹ lè rí, ẹ kàn lè máa ríran anyhow. Ẹ̀yin ò mọ̀ pé ìran tẹ máa ń rí sí àwọn èèyàn míì yẹn, ẹ mọ̀ pé ẹ máa ń fún wọn ní trauma ni. Ẹ mọ̀ ní òun ríran sí pé àwọn àgbààgbà, àwọn ex-president, you are telling us now like, ẹ jẹ́ kí n wọ ex-president kan, maybe Buhari, Ọbásanjọ́, Gowon, Babangida. Ṣé tí àwọn yẹn bá kú, ṣé big deal ni? These are old men. Old men must die now. Ìyẹn ló máa wá jáde tó máa ní òun ríran. So tó bá wá di ọ̀la, tó máa ní ọba, somebody like Ọbásanjọ́ who is in his 80s nsìn, ipe wọ́n kú, ẹjọ́ ṣé wọ́n pa yòó jẹ, wọ́n pa yòó jẹ ni tí irú Ọbásanjọ́ yẹn bá kú ni? Ṣọmọ kékeré lọ́básanjọ́ ni? Ṣé ẹ fẹ́ kí Babangida kó you know kó deteriorate pátápátá sórí wheelchair ni? Lẹ máa máa rí àwọn ìran abàmì kan, lẹ máa máa àwọn ìran bí kan náà ṣe ríran. Ó dàbí pé èyí bàbá ìkálẹ̀ yẹn lórí ìran wípé Aláàfin Ọ̀yọ́ máa kú. Aláàfin Ọ̀yọ́ is in his 80s. Tí bàbá 80 ò bá kú, ṣé bàbá 20 ní kó wá? Ṣé ọmọ 20 ní kó kú ni? Ẹ dẹ̀ máa pè yẹn níran, ẹ dẹ̀ máa lo 419 ojúkorojú. Àwọn èèyàn dẹ̀ believe pé ẹ̀ ń sọ̀rọ̀, á dẹ̀ máa ṣe ẹ ṣe dà, ẹ ṣe sà, ẹ the man of God. Ṣáyé yín fẹ́ bàjẹ́ ni? Gbogbo ẹ̀yin wòlíì yẹn, ṣáyé yín fẹ́ bàjẹ́ ni? In fact, gbogbo ẹ̀yin aláṣọ fún ẹ̀yin sókọ̀lá aláṣọ, ṣáyé yín fẹ́ bàjẹ́ ni? Ta ló fún yín ní that right láti máa believe pé ẹ kàn lè máa dictate life fún yàn? Ta ló fún yín ní that assignment? Ẹ̀yin náà fẹ́ di PA Ọlọ́run bí àwọn àfà. Ẹ fẹ́ di PA Ọlọ́run bí àwọn àfà. Ayé yín máa bàjẹ́ sí mi lọ́wọ́ ni. Kò yé yín? Ayé yín máa bàjẹ́ sí mi lọ́wọ́ ni. Tẹ́ bá ń believe pé maybe àwọn kan respect yín, wọn ò ní lè sọ̀rọ̀. Èmi ò ní respect o. Mi ò ní respect. Respect mi, ọ̀dọ̀ àwọn ọba yẹn ló wà. Kò yé yín? Ọ̀dọ̀ àwọn ọba yẹn ló wà. Àfi ọba tó bá ń jáde, irú èyí olúwo yẹn tó ń jáde, tó wá ń sọ sọkúsọ sáwọn irúnmọlẹ̀, that one a lè kí, a lè tẹ̀ sí lójú. Even bó ṣe ń sọ sọkúsọ tó, tẹ́ bá watch mi, ẹ rí pé mi ò kí ń fẹ́ máa sọ̀rọ̀ sí, because àwọn ọba yẹn lèmi respect. Ẹsẹ̀ bàtà, abẹ́ ẹsẹ̀ bàtà àwọn ọba ní gbogbo wòlíì wà. Ìgbẹ́ ìdí mi ní gbogbo ẹ̀yin wòlíì. Kí wá ló ń ṣe yín tẹ́ fẹ́ máa ṣe bí wèrè? Kí wá ló máa ṣe yín tó yẹ pé tá bá ti ignore yín, ẹ ní fẹ́ máa respect ara yín? What's your problem? Èyí ẹlẹ́nu gbọ̀nkú yìí ń sìn tí ẹnu ẹ̀ dàbí ẹ wò, ẹ wòyàn, ẹ wòyàn bó ṣe rí, tó dàbí àgbà ìnàkí. Òun ló máa sọ pé ọba kan ò gbọdọ̀ ṣe gbá, ọba kan ò gbọdọ̀ ṣe kíní kan kíní kan. Wòlíì tó bá jẹ́ wòlíì gidi, tí ò kì í ṣe wòlíì èké, wọn kì í ṣe gbogbo òṣì tẹ́yìn ń ṣe yìí. Ṣé bí wòlíì náà ni máà tí mo fẹ́ play fídíò ẹ̀ lánàá, Bàbá Kàsálí, ṣebí wòlíì ni? Kí ló dé tó ń wò kí n ṣe yamayama bí ẹ̀yin? Though even though he himself somehow he's still one kind, not ṣẹmọ. Everybody, a whole lot of them are just enslaved religiously, they are enslaved. Kí ló dé tí Bàbá Kàsálí ò kì í ṣe gbogbo ìranù tí gbogbo yín ṣe yìí? Tẹ́kọ̀ máa ríran òṣà, or is he doing it tí mi ò mọ̀ ni? Because mi ò kì í really wo gbogbo àwọn nǹkan jákujàku bẹ́ẹ̀. My sister's on fire on point nine. Always. Not now, but always. Okay. So, kí gbogbo yín ẹ̀yin wòlíì yẹn, ẹ mind the business yín. Táwọn ọba wa bá misbehave, ẹ̀yin kọ́ lẹ máa chastise wọn. Ẹ gbájúmọ́ Jésù yín. Ẹ kọjú mọ́ Jésù yín. Do you understand?
Let Muslim mind their business, let Christian mind their business, and let religious, I mean, traditionalists mind their business. If the kings are not doing things, are right, it is not the right. You Christians have not the right to want to chastise them. You do not have right to want to chastise them. Because a lot of evil things ó ń ṣẹlẹ̀ nínú ẹ̀sìn yín. If your Bible, you don't have anything to discuss in your Bible, eh? Shut your mouth. Don't be talking to our kings. Stop talking to the traditionalists. Any traditionalist that does not understand now, wípé òun gbọ́dọ̀ dira, that is the business of that traditionalist, not yours. Even if that traditionalist, even that Oba is a Christian or is a Muslim, it is not your business. Let the traditionalist, jẹ́ kí àwọn oníṣẹ̀ṣe máa sọ̀rọ̀ sí wọn. We don't want you fake prophets coming to talk rubbish. Is it not a prophet lawyer now that we saw? Is it in Aba or where? That puts, ó fi irin ó kì bọ ìdí ọmọ kékeré, ó mú ọ̀bẹ, ó dẹ̀ fi gé gbogbo ìdí ọmọ yẹn. This was a pastor and a lawyer that did such evil. Are you Christian? Are you telling me you did not see that video? Why are you people not talking about it? Why are you people not talking about it? Did you not see the video? A pastor lawyer that beat a child, insert iron rod in the private part, use knife to cut this thing, drove this girl, drove the girl with no cloth on her to the village, to their family. Kò sí oníṣẹ̀ṣe tó máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Kò sí oníṣẹ̀ṣe tó máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. You pastors should be discussing things like that. Don't be putting your mouth where your mouth don't belong, because you will not be able to stand the insult. You have been insulting the traditionalists for years, for donkey of donkey years. Wọ́n mú sùúrù pẹ̀lú yín. But now enough is enough. We will not take it again. One pastor come out and insult the traditionalist, we will come for that pastor, we will insult that pastor, we will insult the family, we will insult the owner, the founder of that church. We will insult everything in your Bible. I go give Jesus middle finger. I go give Jesus middle finger. Do you understand? You people should mind your business. People have, you know, people don't they open eye, they won't go back to their roots. If not that one, they vex, una go vex die. Una go vex quench. Make una mind una business. Make una mind una business. Our obas are not good, not your business. We have also people who are not good in the Christendom. Go and be criticizing Pope John Paul, where they talk say man and man must to the fuck nyash. Make una go meet, make una go talk about that one. Leave our obas alone. Leave our traditional rulers alone. We know, say some of them, what then they do, we know to dig am. But at the same time, we must understand that the effect, with the thing where they worry them now the effect of the enslavement where they don't enslave them. Do you understand? Don't come and add to what is going on with it, going on in their lives. Don't come and add to it. Take care of your own life first. Leave others. Live and let live. Stop criticizing them. Let the traditionalists criticizing their fellow traditionalists while you go and criticize your fellow Christians. You are the problem. Ẹ̀yin wòlíì wèrè yìí, ẹ̀yin ni problem Nàìjíríà. Ẹ̀yin ni problem Nàìjíríà. Ẹ̀yin lè jẹ́ kí Nàìjíríà lo human capacity to the fullest, to her own advantage. Ẹ jẹ́ kí Nàìjíríà lò. So ṣẹ́yìn ni kẹ́ máa jáde, kẹ́ máa wá sórí Facebook, kẹ́ máa lọ sórí Instagram, kẹ́ máa sọ̀rọ̀ òṣì, kẹ́ máa sọ pé àwọn ọba kan máa ṣe kíní kan, àwọn ọba kan máa kú, àwọn kíní kan máa kú. Ẹ̀yin olórí burúkú játijàti yìí. Church of ayín òkú ni. How old was your apostle Babalola kó tó kú? How old were your religious leader kan tó kú?
Ẹ̀yin believe pé máa kíwọ́ sí nǹkan lẹ́nu nǹkan máa wò ní. Èmi máa gé yín jẹ ni. Kò sí nǹkan tó máa wò yín. Mo máa gé yín jẹ ni. Ẹ̀yin kìíní jàtijàti yìí. Ẹ wo ọmọ bàbá guy tó ń pè ní Lékè yìí. Ẹ wo bó tiẹ̀ ṣe rí. First time I will see him full. Ó ṣẹ̀ṣẹ̀ bí ẹsẹ̀ akàn. Ìyẹn ló máa jáde tó máa sọ̀rọ̀ òṣì. Even though nǹkan tó sọ last time, mo dig nǹkan tó sọ. That when you stop giving people something, they run away from you. That thing makes sense a bit. But will the congregation understand? They will not understand. They don't even know that they are supposed to do according to what he's saying. So ẹ stop gbogbo ranu yín, kò sí nǹkan tó kó yín jẹ. Gbogbo ẹ̀yin pastor wèrè yẹn, kò sí nǹkan tó kó yín jẹ. Gbogbo ẹ̀yin wòlíì abirùn, kò sí nǹkan tó kó yín jẹ. Tẹ́ bá ń go through any mental issue, go and sort that out. Leave our kings alone. Ẹ jẹ́ àwọn gbọ́ idiot ẹ lọ.
Ṣìnà fún wọn ni. Àwọn àjẹ́ ló ní ipò ọba. Tó bá ṣìnà fún ọba pé fún oṣù 6 báyìí, owó máa dé fún ni.
Ìyẹn lọ́ba gidi.
Bẹ́ẹ̀ ni, tó bá dé kọ́ṣọ̀ bá mu, gbogbo nǹkan máa wá wá ni.
Táwọn alálẹ̀ yàn.
Bẹ́ẹ̀ ni, tálẹ́lẹ̀ yàn.
Ṣé òun mọ̀ mọ́ bọ̀? Ẹ jẹ́ kí n gbé síwájú. Ṣé òun mọ̀ nǹkan tí wọ́n ń pè ní alálẹ̀? Ṣé òun gbà fáwọn àjẹ́ ni? The same person that will come and be praising àjẹ́, tó bá tún dọ̀tí, tó bá tún jáde, á tún sòṣì ọ̀rọ̀ sáwọn àjẹ́. Ara nǹkan tó ń fi ń tọ̀yàn jẹ nìyẹn. Kò sí nǹkan kan tó kàn yín. Mọ́ ń bọ̀.
Ìjì máa bẹ̀ sí ń jà wọn gan gidi.
Mò ń bọ̀.
24.
Gbòǹtẹ̀ ìjọba 88 bàbá.
Ọba ní Nàìjíríà, ìjì máa jà àwọn ọba.
Ṣe gbọ́? Ṣe ti gbọ́ nǹkan tí wèrè ń sọ? Ó ní ìjì máa ja àwọn ọba. Ṣe gbọ́ nǹkan tí pásítọ̀ wèrè yìí ń sọ? Ó ti tó time tí àwọn gọ́ọ̀mẹ̀ntì máa stop gbogbo àwọn olórí burúkú yìí from seeing useless vision, because the moment tó bá ti bẹ̀rẹ̀ sí ní rí vision yẹn, wọ́n á ti máa ṣiṣẹ́ lé lórí wípé kí even gbogbo ó possible kó jẹ́ pé nǹkan tí ó sọ yìí kò ń ṣe pé bóyá ó ṣẹ̀ṣẹ̀ sọ, but ẹ rí ń sìn bí wọ́n ṣe ń pa àwọn ọba yẹn anyhow. Á dẹ̀ ti sọ kíní bóyá last year ló ti sọ, kò yé yín? So ṣé kò ẹni yìí, ṣé kò yẹ ká fúnra sí? Kò yẹ ká fúnra sí? Ọba mẹ́ta less than a week, ṣé kò yẹ kán fura sírú eléyìí? But àwọn ọ̀dẹ̀ kan tó bá ríru fídíò yìí, they will go there, wọ́n á máa thumb up. Àtàwọn oníṣẹ̀ṣe, àwọn náà á débẹ̀, wọ́n á máa thumb up. Wọn ò mọ̀ pé ẹni tó sọ̀rọ̀ pé ìjì máa ja àwọn ọba yìí, ó ti gba owó lọ́wọ́ àwọn IPOB láti máa pa àwọn ọba wọn. Ó ti gba owó lọ́wọ́ àwọn kan, àwọn ọmọ Álímì, láti máa pa àwọn ọba wọn. It is high time the government put a stop to all these useless people that are coming out, all these useless pastors and wòlíìs and prophets that are coming out to see vision. Enough of all this nonsense. Enough of all this nonsense. Kò yé yín? Ìjì máa ja arákùnrin tó ń sọ̀rọ̀ yìí. This Fálẹ́yìímú, ìjì máa jà, ó máa ja ìdílé ẹ̀. Ìjì máa ja ìjọ ẹ̀. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Ìjì ó máa ja ìjọ Fálẹ́yìímú. Ó máa ja gbogbo nǹkan tó ń mí nínú ilé ẹ̀. They should stop, they should make them stop this. In fact, this idiot should be arrested. He should be arrested. Let them put a stop to pastors coming out and be seeing useless vision. Ọlọ́run yín tó fi hàn yín wípé ìjì máa ja orílẹ̀-èdè Nàìjíríà, ìjì máa ja gbogbo àwọn ọba. So ọba Yorùbá yẹn nìkan ni Ọlọ́run yẹn rí fi hàn ẹ́ pé ìjì máa jà ilẹ̀ Yorùbá nìkan nìjì ti máa ja àwọn ọba. Tí kò bá ń ṣe pé o pẹ̀lú àwọn tí wọ́n ń kó ìjì ja àwọn ọba, tí ó bá ń pé you are part of the people that are kidnapping the obas and buying the obas in that Yoruba land. How can a human being, an old bagger like this, come out and be saying ìjì máa, Ọlọ́run fi hàn pé ìjì máa ja àwọn ọba, o dẹ̀ lè o lè find solution? Enough is enough of all this nonsense. Enough is enough.
Enough is enough. À ń fi àsìkò yìí kìlọ̀ fún gbogbo ẹ̀yin wòlíì, ẹ̀yin prophet, ẹ̀yin pastor, ẹ̀yin GO, ẹ̀yin whatever rubbish you call your name. À ń kìlọ̀ fún yín to mind your business, to mind your business. It is not your business what the Obas are doing. It is not your business what the Obas are doing. Mind your business. Go and face your Bible. Because ìgbà yẹn náà la máa wá. Èmi náà lè compose orin o. Tẹ́ bá fi pé mi ò lè compose orin, mo lè compose orin. Kò yé yín? Ọmọ mi mẹ́ta ló ń kọrin. Kò yé yín? Mo lè compose orin tí mo máa compose orin tí máa bú gbogbo àwọn olórí yín, the one that is alive and the one that has spied. Mo máa compose orin tí dẹ̀ máa bú wọn, tí dẹ̀ máa fi gbẹ́ yí wọn lórí. So you people should mind your business. Ẹ jẹ́ kí Christian face Christianity ẹ̀, kó face Bible ẹ̀. Ẹ jẹ́ kí àáfàá face Quran àti Muhammadu ẹ̀, kó níṣẹ̀ṣe dẹ̀ face tiwọn, kán face Ifá wọn. A fẹ́ gbọ́ lẹ́nu ẹni pastor, ẹni wòlíì wípé ọba kan nílẹ̀ Yorùbá máa ṣẹlẹ́yà. A fẹ́ gbọ́. Ẹ jẹ́ kó máa jáde láti ẹnu oníṣẹ̀ṣe. Ẹ̀yin ò kì í ṣe oníṣẹ̀ṣe, ẹ face Bible yín, because wàhálà lẹ́ ń wá. Somebody like me, tí n bá ti la ẹnu mi, mo bad gan, mi ò kí ń mọ bí n ṣe máa mo bàjẹ́ nǹkan yẹn, màá miss yan, màá miss yan ni o. Ẹni tó bá mọ man falẹ̀ yìí mú yìí, ẹ bá wa sọ fún o kó stop àti máa sọ pé òun revision sáwọn ọba. Tẹ́ Ọọ̀ni of Ifẹ̀ bá fi ojoojúmọ́ lọ party, kò kan any of these olórí burúkú wòlíì o, kò kàn wọ́n o. Àmọ́ bóyá àmọ́ irú aládùúrà tẹ́lẹ̀ jẹ́ǹsìn, a máa bú olórí wọn o, a máa bú founder wọn o. À ń sọ fún yín sìn o. Ó gba ẹnu tèmi o, ó gba ẹnu tèmi. These guys should mind their business. Enough of all these rubbish visions. They should mind their business. If they can't see vision tó máa jẹ́ kí Nigeria turn around to greatness, they should keep their mouth shut. They should keep their mouth shut. They are overdoing it. They are overdoing it. Do you want to protect your business? You have the right to protect your business, but not at the detriment of some I mean somebody else. No, nobody is going to accept it. Ojú ti là, àti rí gbogbo yín pé gbogbo òṣì yín tẹ̀ ń ṣe, gbogbo yín náà lórúkọ Jésù yín, àti rí pé idiot ni gbogbo yín, onírọ́ ni yín, onírọ́ ni yín. Ẹ̀ẹ́dẹ̀ lè wá máa fi ìkanra yẹn, ẹ wá fi pé ẹ fẹ́ wá fi ìkanra yẹn máa mọ́ àwọn ọba wa. Kí ló kàn yín tí Ọ̀ọ̀ni bá ń lọ sí party? Ṣé Ọ̀ọ̀ni ò ní life ẹ̀ ni? Ṣó affect yín ni tí Ọ̀ọ̀ni bá lọ party? Not that we are advocating for him to be going all the time, but how is that your business? Alára ní ara òrò òun, báwo ni ẹ̀yin ṣe bí? Why wetin concern agbèrò with overload? Kí ló kàn yín bẹ́ẹ̀? Tó bá lóun fẹ́ fi gbogbo reign òun lọ party, how does that affect a wòlíì? How does that affect wòlíì? Àwọn àgbààgbà church yín, does Adeboye not travel everywhere? Does Adeboye not travel everywhere? Does Kumuyi not travel everywhere? Pastor kan ní, is it Delta State or Edo State, ṣe bóun, àbí bóyá River State dẹni, ṣe bóun ló bá Goodluck Jonathan fi owó gbé fi jet gbé owó lọ sí South Africa? Are you not doing your own crap in your own organizations? Kí ló kàn yín kan ìṣẹ̀ṣe? Kí ló kàn yín kan nǹkan táwọn ọba wa ń ṣe? Kí ló kàn yín? Kí ló kan wòlíì kan nǹkan tọ́ba wa ń ṣe? If you don't begin to cultivate that habit of respect to our traditional rulers, ẹ ní jẹ́ tán, ẹ ní jẹ́ tán. Let's be listening to the bonbon fool.
Ìjì máa bẹ̀ sí ń jà wọ́n gan gidi. 24 to 2027 ló máa stop. Ṣùgbọ́n
Ìjì jíjà wọn, ṣe ẹ̀mí á bọ́ ni?
Bẹ́ẹ̀ ni, ìjọba máa jà wọ́n láti máa ipapòdà ni.
Ṣé ti gbọ́?
So àwọn ọba méjì wà tó máa kún fàdúrà kí ìjì má jà wọ́n lọ́dún yìí. Tó bá kún fàdúrà, wọn ní wà nù wọn. Ọọ̀ni of Ifẹ̀ ọba Benin.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́?
Wọ́n máa kún.
Fún àdúrà gidi.
Edo people, make una come here o. This idiot wey una see here, this criminal, he say, torí ó sọ pé wọ́n máa papòdà ló sọ. He say Ona king, Edo king, he say he go kpai before 2027. This man na white garment idiot. He say Ooni of Ife go kpai. He say Ona king, Oba of Benin, he say that one sef go kpai. Say make una pray for am. We know say all these people, dem be criminals. Na dem dey kpai all these people. Na dem dey kpai many of Obas wey dey kpai there. Na dem dey organize all these kidnapping gangs. Religious leader, church leaders, na dem dey organize all this kidnapping wey una dey see. Na dem. Na dem. Now, he say Ooni of Ife, if dem no pray for am, he go kpai. Oba of Benin, if dem no pray for am, he go kpai. Na wetin this bastard dey talk. Why would church people Ooni of Ife is still a young man. Why kpai? People supposed to go meet this man for house, make dem beat the hell out of his head. They're supposed to go meet and beat the hell out of his head. Any pastor wey come out, come see useless vision. People suppose go their house, beat the hell out of his head. Make that im God wey him dey talk about, come save am. That is the only thing that can, you know, control these people. Government can control them, oh. But the problem is say if government begin to dey arrest, this one say, "Madam, I no believe that one. You can say their vision is in a fake, but cleaning king, no one far from that. No, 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 far from that matter. If you don't believe, you don't believe. That is your business." Because EFCC boss said it lately. Wípé people wey dey kidnap people, say na those church leaders dey send them. You never hear am? No be me dey talk am. Mommy Bosede, káàbọ̀ ma. Thank you, ma. You never hear am? Say na the religious leader. How many religious leader you don see say they don kidnap? How many? How many as they kidnap reach? How many you think say they don kidnap? Dem say na them dey sponsor terrorists. They located, you know, they traced, sorry, not located, sorry about that. They traced a huge sum of money to people wey go, you know, to terrorists from religious leaders. You never hear am? So no argue wetin you no know, my dear. So how somebody go come out, you go say God tell am say you go kpai. And instead of him to talk to God, say, "Oh, this person is still young. Oba of Benin is young. Ooni of Ife is young. Say, please, wetin we go do wey go fit avert this kpaing?" No be wetin somebody supposed to ask be that, but them, they no dey ask. All these schizophrenic people, they no dey ask. They go just come out come dey say dem dey see vision. He stay online now, call somebody, make e come interview am. You no see the deceit in that thing already? Him go come sit down, you come dey interview am. From that interview, now you come dey see, he come say him dey see vision. Why e be say dem no dey see vision, say Nigeria go good? Dem no dey see vision, say na wetin government go do be this, o wey government go do be this, wey go make Nigeria good. Their own vision na always bad, bad vision wey no get remedy. Why is it so? Government can put a stop. It is easy for government to put a stop to this thing. But the problem why government still no wan put mouth is because if government begin to close down those churches, Nigerians na im go say government no do am well. Nigerians na im go come out say government no do am well, because Nigeria no know say people like this na im be their enemy. I supposed to put im picture there. This kind wowo thing wey be like fowl clit.
If government want to stop this church something, I tell you, it will not take up to 1 year. All churches will close down. But if government try that thing, now Nigerians go go against government because they don't understand. Say now those evil people, these pastors, these prophets, these Jews, they don't know say now them be the dilemma in their lives. And I think government should take a bold step. Government must take a bold step. Imagine Pa Adeboye, for instance, with how many churches in get for that Nigeria. Imagine say na companies, na be those church, where he employ people, where they get what they're supposed to get. No be say you employ a graduate wey supposed to they receive maybe 300,000 naira, or let even say now 50,000 naira, na him supposed to receive in a month. You carry and conjure make it dey sweep church Monday to Monday, and you dey give am maybe 20,000 naira. You dey add to the quality living of that person, or you dey destroy that person. Instead of building all those mighty, mighty churches, why not build factories? Why not build factories? Everybody, they cry. Yeah, dollar is this and that. Pounds is 1 point is now 18,000. There is now 1.8. Is now 1.9. Why it no go be like that? What you now they produce? You now they produce prayers to a sky daddy. And I think say Nigeria go ever good. Nigeria will never good as long as you people failed to use the, you know, your human, kí lọ̀rọ̀ yẹn, ó sápá ọ̀tá mi lórí. We are more than 200 million in that country. Put that your human capacity ní àbí nǹkan kan. Put it into work. Use it to, you put it, you know, produce something. Go into production. Not always importing things in while you are taking business out. You're taking work out. And you can't think say naira no go enter, dollar no go enter three. You no go be 3,000 naira to $1. You go be 3,000 naira to $1 because you are not doing what other countries are doing to develop. You consume more than you produce. You consume more than you produce. Let's get rid of these pastors. They are evil. So when you tell somebody now, say, this person is going to, not be somebody like me. If you tell me, say, I won't die, like me, I know care. Somebody tell me, say, I won't die. You understand? My papa not reach my age when in die anyway. So me, I know they fear death like that. So, but you get people where they fear death. You tell somebody now, say, you go die. Somehow, the person go they fear. You go, you know, fear go they enter that person. Why is it that anytime these pastors want to come out, it's always negative vision? Negative vision. Those crazy people. These are all mad people. All these pastors, mad people. Mad people, now all of them be. Mad people. The youth should begin a revolution against those pastors. These are criminals. They are criminals. Evil-minded people. When you won't buy something, you know some money take buy that thing. They go tell you, say, may you pray to God. But when they won't buy something, they go tell me you can't donate money. They tell you have to give money to God. The same people who is telling you to give money to God are telling you that God is providing money. So if God is a money provider, why are you still giving him money? Why are you still giving money to somebody that provides money? So we need to use our brain. We need to use our brain. This is a useless, useless idiot. He own past Tibetan. Àní tí máa yìí tí ẹ ju ti Tibetan lọ. Tí ẹ ó ju ti Tibetan lọ. We don't want all these pastors, all these prophets, all these Jews. We don't want them to be seeing vision again in that Nigeria. Àti ẹ fẹ́ ní pé kán máa rí vision sáwọn ọba wa.
Torí bàbá yìí, idiot yìí sọ́nsìn pé wọ́n máa gbé àwọn ọba. Wọ́n adẹ̀ tí rí sí pé wọ́n ń gbé àwọn ọba. Àjẹkélé ní àmì lánàá ọmọkúlé ní àbọ̀nà ṣe ń sọ. Are they not supposed to arrest this idiot? Are they not supposed to arrest him? Are they not supposed to arrest him? The government must put a law, should put a law that nobody, none of them should be seeing vision again. Their vision is destroying the country. We don't want to be hearing their vision. If God tells them anything, if their sky daddy tells them anything, and they cannot find a solution before the God leave them and go, they should keep their mouth shut. They should keep their mouth shut. There is nothing in this world that does not have solution. How come only pastor, when they see vision, there is no solution? There is no solution. They should keep their mouth shut. Ẹ gbé gbogbo ẹnu yín dákẹ́, gbogbo ẹ̀yin wòlíì yẹn tí ẹ bá ti fẹ́ ká wá dọ̀tí àwọn olórí yín. Ẹ gbé gbogbo ẹnu yín dákẹ́. Kò sí nǹkan kan tó kan wòlíì kan pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní ààfin ọba. Ẹ ní business pẹ̀lú ààfin ọba. Jésù lẹ ní business pẹ̀lú. Ẹ lọ fèsì Jésù yín kẹ́ kó ṣì yín lọ. Ẹ lọ fèsì Jésù yín kẹfà wọn ní kẹfà wọn bá yẹn lẹ̀, wọn kò sí ìtó kàn yín. Ẹ̀yin lẹ ń bayé jẹ́, ẹ̀yin lẹ ń kidnap. Lẹ́kìtì lẹ́ni tí wọ́n ń pariwo pé wọ́n ń kidnap àwọn ọba lẹ́kìtì, pásítọ̀ ló kọ́kọ́ gbé rẹ̀ pamọ́. Pásítọ̀ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ kidnapping ní Èkìtì yẹn tó gbé rẹ̀ pamọ́ pé àwọn kidnap òun kan tó wá find out pé pásítọ̀ ló kidnap ara ẹ̀. Èkìtì ló ti bẹ̀rẹ̀. Now they are kidnapping people in Èkìtì. Olórí burúkú eléyìí wá ń jáde, ó wá ń sọ pé wọ́n máa gbé àwọn ọba. Ṣé kò yẹ kí wọ́n lọ wá máa yìí lé kí wọ́n fún beating ni? When you look at this man face, do you not see evil? Do you not see evil? Do you not see evil in that man face? Do you not see evil? Ẹ rí evil lójú olórí burúkú yìí? Ṣé ẹ rí evil lójú olórí, lójú ọmọ àlè yìí? Ẹ rí bójú ẹ ṣe rí ni? Ó ti fi ẹ̀jẹ̀ bọ́jú like craze. Ó ti fi ẹ̀jẹ̀ bọ́jú like craze. I no really share this show. Ẹ má bínú jàre, ẹ jẹ́ kí n wò bóyá màá tún lè. I no really share the show here. Ẹ bá mi share show yìí, ẹ bá mi share show yìí. Kí ló dé? All the time wọ́n á dẹ̀ máa jáde, wọn ò rí nǹkan tó darí láyé wọn. Wọn ò rí vision tó darí láyé wọn. Kò kí ń ṣẹjọ́ wọn. Ṣe rí ìjọba could stop it. Ìjọba could stop it, but tí ìjọba bá sọ pé òun fẹ́ bẹ̀rẹ̀ sí ní dì pẹ̀lú àwọn pásítọ̀ wèrè yìí, àwọn ọmọ Nàìjíríà, they will go against ìjọba. Ìgbà tó ń sọ pé wọ́n fẹ́ máa force wọn láti máa, wọ́n fẹ́ máa ìgbà tó ń fẹ́ máa, mò ń bọ̀, wọ́n fẹ́ force wọn láti máa san tax. Ṣe báwọn ọmọ Nàìjíríà ló sọ pé why are they paying tax for? Why are they asking them to pay tax? Why should church pay tax? Here that we are here, churches pay tax. Churches are responsible for schools. Church of England has a whole lot of schools where children eat free food. Do you understand? Catholic is not many here, but they still have some of their, they have their schools, mostly high schools. So why are Nigerian churches not doing the same? Look at Esther Ajayi. According to her, I think I will come and play that video again. She went to other countries, build hospitals, build schools. When she came to Nigeria, she was sharing them egg. She was sharing people egg. She was sharing food to people in Nigeria. But went to other country to be building schools and be building, hospitals for free.
Free. But see how people are respecting her. See how they are respecting her. Are they supposed to be respecting people like that? Because they have some useless money. Because they have some stinky, some blood money. When you come and talk, they will say, ah, she doesn't, that woman doesn't have respect. You don't respect evil people. You don't respect evil people. You respect good people. She went to other people's country, went to Liberia, went to country ló tún lóun lọ yẹn o, Turkey, went to Israel. Imagine somebody building hospital in Israel or Turkey. These are rich countries. These are rich countries. And then come to your own country, you're giving them food. Ó sọ wọ́n dàkàrà ògùn abólóúnjẹ kú. And she was so shameless talking about it. She was so shameless talking about it. And people are respecting her. Àwọn èèyàn míì gan, mo tiẹ̀ ti rí àwọn kan tí wọ́n fi irú ẹ̀ tọrọ, wọ́n fi irú ọlá Esther Ajayi tọrọ. God forbid. I don't respect people because of money. I bullshit you and bullshit your money. Of course, it is eye service, because if she goes down today, like she's arrested today, because many times they've arrested her now, EFCC ti ma mo gbọ́ pé EFCC pè so many times. If she goes down today, you will see that people will begin to disrespect her, because what they respect in her is not her as a person, it's just that money. So if she's moneyless today, people will insult her. So some of these idiots, like this idiot that you are seeing his face, when they come out to see vision, ara nǹkan àwọn tá lè pèrè pé maybe wọ́n ó ní language kan táwọn èèyàn máa ń lò. They kind of come out to say they are seeing vision to intellectual threatening, intellectual bullying for them to make money from you. That's what they do. That is what they do. Because everybody knows that no Sky Daddy is talking to anybody. No Sky Daddy is talking to anybody. In the olden days here, when what people call, when people say somebody is with God, it means you have mental issue. That is the meaning of say somebody is with God. In Old English here, when they say somebody is with God, it means this person is incapacitated. This person does not have mental capacity to stand trial. Pé orí ẹ̀ ti yí. This person is hearing voices. That is what it means. No Sky Daddy is talking to nobody. What talks to you is your own body. It's your own body giving you signs. And if you are insane, you will begin to hear voices. Kò yé yín, nǹkan tó wà ńbẹ̀ nìyẹn. When somebody will come out, "Ọlọ́run pè mí, Ọlọ́run pè mí," Ọlọ́run wo ló ń pè ẹ́? You are on earth. Ilé ayé yìí ló wà. Ọlọ́run dẹ̀ ń pè, Ọlọ́run ò dẹ̀ sí nílé ayé yìí. Ọ̀run ni Ọlọ́run wà. Wọ́n dẹ̀ sọ pé ẹni tó bá ti kú ló máa rí Ọlọ́run. So báwo ni Ọlọ́run ṣe máa bá ìwọ sọ̀rọ̀ nílé ayé tó dẹ̀ máa sọ̀rọ̀ sí ẹ? Are you dead? Are you dead that Ọlọ́run bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni? Are you dead? Ọlọ́run ò bá nobody sọ̀rọ̀. Ọ̀run, according to them, ọ̀run ni Ọlọ́run wà. Tíyàn bá ti kú, according to them, wọ́n ní tíyàn bá ti kú, nìyàn gbọ́dọ̀ rí Ọlọ́run. Ọlọ́run sọ pé you have to be kpied. You have to kpai before you see me. Àwa alàyè dẹ̀ la wá ń bí. So irú mathematics kí ni kí ló hard níbẹ̀ láti lè mọ̀ pé àwọn people yìí ń parọ́ ni? Kí ló hard níbẹ̀ láti lè mọ̀? Tó máa sọ fún all the time pé Ọlọ́run sọ bá wọn sọ, Ọlọ́run bá wọn sọ̀rọ̀. Ọlọ́run èwo ló ń bá wọn sọ̀rọ̀? Ọlọ́run èwo? Ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká wake up. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní try àti fún àwọn pastors yìí ní Correct for correct abuse. Kí pásítọ̀ mi ń sọ̀rọ̀ ní chọ́ọ̀chì, tí ò bá lọ létí wa, ká béèrè question lọ́wọ́ ẹ̀. Ask them question. Ask them question. Àwọn pásítọ̀ tó ń sọ fún yín pé come and pay tithe, you come and pay your tithe. Ta làwọn ń pay tithe fún? Ta ni àwọn ń pay tithe fún? Ṣáwọn ń pay tithe ni? Ṣáwọn ń pay tithe ni? Ta ni wọ́n ń pay tithe tiwọn fún? Ta ni àwọn ń pay first fruit fún? Tí pásítọ̀ lórí burúkú kan ṣe máa jáde wípé if you don't pay me first fruit nìkan nìkan, your first fruit belongs to the pastor. Ẹni tó yẹ kán náà, church wo? Ṣé Ghana ní church yẹn ni, àbí níbo ni church yẹn wà, àbí France, àbí nǹkan kan? Wọ́n lu pásítọ̀ kan lálùbọ́lẹ̀, wọ́n lù ú ní àlùbọ́lẹ̀ tí church dàrú. Àbóyá UK yìí náà dẹni, mi ò mọ̀. Ẹ̀yin ò rí pé ó lọ́lẹ̀ lára wọn? All that rubbish talk that they always say that you cannot question God, you cannot question. Ẹ rí pé ọ̀rọ̀ yẹn lọlẹ̀ ni? Ẹ rí pé ó lọlẹ̀ ni, pé wọn kì í sọ bẹ́ẹ̀ yẹn mọ́. God is in heaven. We are here on earth. We have no business with God. As to their sky daddy. Because that God self talk and say, if you no die, you no go see am. So how person wey no dey talk to people wey dey alive go dey send you message? Báwo ló ń ṣe ń bára wọn sọ̀rọ̀? Their Bible say you have to die first before you see their God. So how that God take on dey talk to them? Them don die before. There's another useless Ghanaian pastor wey say him go heaven. Say everything, the car wey dem take welcome am, he say na diamond na him full that car. He say the ground, the floor wey him dey drive, the ground wey him dey drive, all diamond everywhere, beautiful when he enter paradise. Say, you know, but you go to that kind place wey be say the car wey dem take come carry you, airport sef, airport dey for heaven, yeah, they carry you, everything diamond. You come come this world wey be say cancer dey kpai people, Ebola dey kpai people, even COVID dey kpai people, and you still come here. But with that, black people still cannot think. Black people cannot think. Say these pastors are criminals. The son of that Ghana man, that Ghana pastor, the son come out say him papa na evil. Say him papa dey even bench people nyash. Yet, people no believe the son. People no believe that son. As Nigeria be so, as Nigeria don destroy, wey e destroy reach so, make that kind useless God still come dey see idiotic vision to people. No solution to take make Nigeria good. As dem dey serve am reach, una no dey fit ask question. Una no dey fit ask question. Say why e be say as dem dey serve, the way dem dey serve that God reach for that Nigeria, everything for Nigeria dey go down. Meanwhile, people wey no dey serve am, dem be superpower. How many people dey serve God for China? Na their Buddha, abi na their wetin dem dey serve for there? Dem no know anything wey be God. Dem no know Jehovah. Dem no know Jesus. In fact, dem dey kpai people wey dey follow Jesus there. Dem dey kpai dem. But dem be superpower. No household wey no get Chinese products. Dem be superpower. But every day for Africa, we dey take head, e dey hit, hit. I get one video wey come out. If you see how young men dey do, like, you know, if you see how young, you go cry, say you be black person. Lazy bones wey take church cover face. They go come dey cry because Buhari called them lazy youth. People are you if you are intellectually lazy, eh? If you are because now you get your head.
If you no go fit use your head to fit think properly, if you are intellectually lazy, you no get sense. You better make you go buy yourself now. Wetin you dey on earth for? Somebody wey don get two, three, four, five private jets go dey tell you say if you no pay your tithe, you are going to hellfire. If you no pay your tithe, so now you are going to hellfire. You no get bicycle o. Him get two, three, four, five, six jets. And he go dey tell you say if you no still pay your tithe, dey go hellfire. See old mama wey im pikin dey suffer like who wan kpai, im pikin dey suffer. E no see house live. This old mama, Oyedepo collect the only house wey im husband, him with him husband work for. Oyedepo collect am from am. The old mama go dey sleep for church. Wetin happen? What is wrong with Africans? And im pikin sef dey suffer. He reject im pikin because he wan go paradise. Dem go tell you say vanity upon vanity, everything for this life na vanity. But them dey use the best cars. Dem no see am say na vanity. Then they acquire more houses. Dem no see am say na vanity. Yet we cannot use our brain. Una no see say na a sickness dey worry Africans wey be say people never begin to diagnose, wey people never diagnose. This is a sickness. This is an illness wey they never really diagnose. Ogun go kpai that God. Ogun, e go kpai that God wey no dey see anything wey good for Africa unless make e dey talk say doom, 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 na im dey come. Ogun go kpai that God. That Jehovah, Ogun go kpai am. That Jesus no go ever better for am. E no go ever better for am, for that Jesus wey dey make our people useless. Ẹ jẹ́ ká gbọ́ idiot yìí lọ.
Ọ̀nà fífẹ́ wọ́n dẹ̀ máa ṣọ́ra fún obìnrin, kó má jẹ́ nípa ẹsẹ̀ obìnrin wọ́n máa gbà mú. Ọ̀rọ̀ àwọn tó bá súnmọ́ wọn kó fàdúrà ràn wọ́n lọ́wọ́ gidi. Wọ́n má wà
Ẹ ti rí pé lórí burúkú ni máa yìí. Ó ní kí àwọn ọba yẹn kí wọ́n kán fàdúrà ràn wọ́n lọ́wọ́ pé kí wọ́n má lọ ti ipasẹ̀ obìnrin. Those obas, the two obas that he mentioned, they have many wives. So ẹ̀yin èèyàn sì ń rí nǹkan yìí bí vision. They have many wives. Definitely all the wives will not have the same mindset. They will not have the same character. They will not have the same spirit. Kò yé yín? They will not have the same spirit. They will have different, different way of, they will be different character-wise. They have many wives. So tó bá wá ti wá sọ́nsì pé kán má gba obìnrin mú wọn, ṣó make sense anybody ni? Ṣé ilé olórogún máa ń tòrò tẹ́lẹ̀ ni? Ẹ ti pé lórí burúkú ni máa yìí. Ó dàbí fídíò bàbá ta play, idiot kan ta play lánàá àbí ìjẹta, tó ń sọ pé káwọn èèyàn kán má ṣoògùn ìkà, kán má pààyàn. The same person dẹ̀ ń sọ fún wọn pé Fúlàní ń pa wọ́n. So ẹni tí ó fẹ́ pààyàn, kéèyàn má pa wọ́n, kán má ṣoògùn ìkà, kán má pààyàn, but kán dira, kán protect ara wọn. Ẹ ti rí pé nǹkan, ẹ rí pé gbogbo nǹkan yìí ò make sense. Ẹ rí pé kò make sense. Ẹ stop àti máa lọ sí church tẹ bá fẹ́ káyé yín dà. Ṣe rí orúkọ Jésù yẹn, orúkọ tó ń ba Nàìjíríà, tó ba ìgbésí ayé aláwọ̀ dúdú jẹ́ ni. Ibi tí wọ́n ti bí Jésù gan ní Jerusalem, wọn bíyàn kankan dá kó porúkọ ẹ̀. Tẹ bá gbé Christianity, tí àwọn Christian bá lọ preach ńbẹ̀, wọ́n máa ń sọ̀kò pa wọn ni. Wọ́n máa ń sọ òkò pa wọn ni. Because wọ́n mọ̀ pé orúkọ Jésù ìbànújẹ́ ló máa ń mú wá, ìkorò ló máa ń mú wá. Orúkọ Jésù ìkorò òun ló máa ń mú wá. Kò sí nǹkan tó da kan tó jáde ní orúkọ Jésù. Torúkọ Jésù bá mú nǹkan tó da wá ni.
Kí ló dé táwọn Christian ń gbé cocaine kiri? Kí ló dé tó ń gbé cocaine kiri? Ẹ wo gbogbo àwọn ọmọ tí wọ́n mú sí, wọ́n mú àwọn kan nísìn tí wọ́n sọ pé ẹ Ìjẹ̀bú làwọn, ẹ ṣe kíní kan kíní kan. Ẹ gbọ́ gbogbo orúkọ wọn, orúkọ Muslim lórúkọ wọn. Orúkọ Muslim. Ẹ rí nǹkan tí ẹ̀sìn àjèjì tó dálẹ̀ sílẹ̀ Yorùbá. So ẹ wake up, ẹ wake up. Tẹ bá fẹ́ wálé, ẹ wálé ń tòtò. Ẹ má yẹ káwọn olórí burúkú yìí bá ti yín jẹ́. Àwọn náà máa bá àwọn youth yẹn múlẹ̀. Wọn láwọn bá àwọn youth yẹn múlẹ̀, wọn á wá rán àwọn youth yẹn níṣẹ́ burúkú. Àwọn youth tó má dẹ̀ ti mú àwọn yẹn, wọn ò ní lè confess because wọ́n fi pé àwọn ti múlẹ̀, táwọn bá sọ̀rọ̀ àwọn máa kú. Wọ́n bu àwọn olórí burúkú báyìí láṣìírí. Mi ò fẹ́ sọ pé fídíò yìí ti pẹ́, àmì mi ò fẹ́ sọ pé fídíò yìí ò tí ì pẹ́, sorry, but ẹ rí i pé nǹkan tí ẹni yìí sọ, ẹ rí i pé ó ń ṣẹlẹ̀. Why is it ṣẹlẹ̀? Why tó fi ń ṣẹlẹ̀? Because òun tó sọ, àwọn tí wọ́n sọ nǹkan yẹn, àwọn gan-an put nǹkan yẹn into action. Àwọn gan ni wọ́n kidnap àwọn ọba yẹn, tí wọ́n pa àwọn ọba yẹn. Wọ́n á sọ bíi pé àwọn sọ àsọ tẹ́lẹ̀. Meanwhile, àwọn náà fẹ́ àwọn nǹkan tó fẹ́ ṣe àwọn fi ṣe fi sọ àsọtẹ́lẹ̀. That is why the federal government must stop those prophets from pé kọ́ máa sọ pé àwọn ríran òṣì. They need to stop them all. They need to stop them. A fẹ́ gbọ́ ìran kankan lọ́wọ́ anybody. Tí Ọlọ́run yín tó bá fi ìran hàn yín, tó bá jẹ́ negative ni, ẹ lọ ṣe ìràpadà ẹ̀ on your own. We don't want to hear it. We don't want to hear it. Battery low. We don't want to hear your vision. Torí vision kan lẹ̀ ń rí. Kidnapper níyín, apààyàn níyín. Ẹ rí vision kankan. Ẹ̀yin lẹ̀ ń pawó, ẹ̀yin lẹ̀ wà ń di gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin ni ẹ fi ọwọ́ sowọ́ pẹ̀lú àwọn ọmọ Álímì àtàwọn ọmọ Yíbò kan máa pa àwọn ọba wa. Nǹkan tẹ̀ ń ṣe nìyẹn. Ẹ kó àwọn ọmọ Yorùbá sí gbòòrò ayé kán máa pa àwọn èèyàn, àwọn ọba wọn. That is what you are doing. Kán máa jalè, kán máa kidnap. The pastors are behind all those things. Those wòlíìs are behind all those things. Most of the mighty, mighty churches you see in Nigeria, if they have to dig under those houses, you will see skulls. You will see craniums under their churches, inside their pillars. You will see pregnant women. We don't want these people to be coming out and be talking nonsense.
Wọ́n lè máa fàdúrà wọn láti 24 to 27 torí ìjì máa jà. Wọ́n máa gbé àwọn ọba àwọn nínú ọba mi, àwọn aṣèkéde.
A máa jáde.
Wọ́n máa wọlé, wọ́n máa jáde. Ìjì dẹ̀ máa jà àwọn èèyàn ńláńlá orílẹ̀-èdè náà, like àwọn tó jẹ́ bíi pass olórí Nàìjíríà àtàwọn gbákejì wọn lọ́tún máa gbàdúrà kí mẹ́rin má kú nínú wọn lọ́dún yìí. Àwọn tó ti ṣe lórílẹ̀-èdè, igbákejì, igbákejì, wọn máa gbàdúrà kí mẹ́rin má kú nínú wọn. Wọn ò fi àṣà jọba mọ́. Jẹ́ ìsọ̀rọ̀ kan fún wọn jọba nísìnyí.
Wọ́n ń jí ọba gbé.
Bẹ́ẹ̀ni, nísìnyí owó náà fi rọba káńsù ní kí n fóònù ẹ̀ bó jẹ́ Adeleke pẹ̀lú ọmọ mi lélẹ́yìn bá ń gbé jọba o, òun náà ń jọba ń sìn. Pátì wa ló wà o, àfẹ́ kó jọba o. Àṣà Yorùbá tó fi ń jọba, jẹ́ sọ fún yín, jọba màṣà Yorùbá tó fi ń jọba kì í ṣe pé kó o lówó lọ́wọ́ tó bá jọba. Wo ìgbà tó lọ gbé aláfọ̀fọ̀yọ́ tó kú yìí, Adéyẹmí yìí, ṣé owó wà lọ́wọ́ ẹ̀ ni?
Kábíyèsí o.
Tó bá jọba gidi, wọ́n máa ń ṣìnà fún wọn ni. Àwọn àjẹ́ ló ní ipò ọba. Tó bá ṣìnà fún ọba pé fún oṣù 6 báyìí, owó máa dé fún ni.
Ìyẹn lọ́ba gidi.
Bẹ́ẹ̀ ni, tó bá dé kọ́ṣọ̀ bá mu, gbogbo nǹkan máa wá wá ni.
Táwọn alálẹ̀ yàn.
Bẹ́ẹ̀ ni, talẹ́lẹ̀ yàn.
Ṣọ̀pọ̀nà kan rẹ̀ lè jí gbé. Ṣùgbọ́n bàtà ẹ fowó rọba tí ò ní yìí mọ́. Tó ọba dìde lọ́jọ́ yẹn, wọ́n lè yọ wọ́n kó lórí kíní náà. Ọmọ bàbá wọn bí wà bẹ́ẹ̀. Wọ́n gbẹ́dọ̀ dìde. Ẹnìkan ní wọn sì dìde ẹ̀ ókè, wọ́n á lọ suspend ẹ̀.
Anthony Sanyaolu.
Àwọn bí 10 ló jà lọ́ba, wọ́n á rí mi gbé síbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Tó máa gbé síbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Wọ́n fẹ́ lómi síbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tí ò bá tẹ̀lé. Nígbà tí wọ́n yọ sàlọ́ ṣíṣe, wọ́n fẹ́ lómi síbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ́ so wọ́n fẹ́ lómi síbẹ̀. Constitution wa nìyẹn. Nǹkan tó yẹ káwọn ọba Nàìjíríà jà sí, wọn jà sí owó náà lọ́wọ́ jà sí lẹ́dọ̀ olóṣèlú. Kọ́ gba àṣẹ kí gọ́ọ̀mẹ̀ntì fún wọn láṣẹ káwọn àwọn tó mì fúnra wọn láti máa pàṣẹ nǹkan tó yẹ kó jà fún bẹ́ẹ̀ bọ̀ wọ́n ṣe máa rí owó lọ́wọ́ olóṣèlú lọ́wọ́ wá kiri. So they are so bó ṣe rí nìyẹn.
Sherry, you see this Nigerian government, eh?
Ṣé ó ti ṣọ̀nà kan bá dúró síwájú eléré, kó wá fi owó náírà ilé wa kó fi rán aṣọ, kó máa gbé sọ́rùn eléré?
A ti sọ fún yín pé kì í ṣọba ni wọ́n jẹ mọ́. Ọba tó wà ń bẹ̀.
Sherry, government, Nigeria government, eh? You must stop these people from talking. You must stop them from coming out to be saying their same visions. Enough is enough. Ẹ gbọ́dọ̀ stop wọn. I believe that the Nigeria youth will support the government because they too, the youth, they've had enough of these fake pastors. Kí ló kan pastor pẹ̀lú pé wọ́n ń jọba, wọn ò jọba? Kí ló kan Prophet Fálẹ́yìímú pé wọ́n ń jọba, wọn ò jọba, wọ́n ń ṣe political ọba, wọn ò ṣe political ọba? Kí ló kàn án? Ṣé wọn kì í play politics ní church ni? Do you want to tell me that they don't play politics in Sẹ̀lẹ̀? Last year, ẹ mọ̀jà tán jà ń Sẹ̀lẹ̀ ni tí wọ́n sọ pé èèyàn kan ò lè di leader wọn, èèyàn kan ló gbọ́dọ̀ di leader wọn, èèyàn kan ò lè ṣe kíni. Ṣé àgbọ́ ni? Àbí ẹ̀ Redeem la àti gbọ́ wípé wọ́n ń ṣe politics ńbẹ̀, táwọn kan tẹ̀ sọ pé wọ́n fẹ́ poison bàbá Adébóyè, wípé kó step down, tó lóun ò ní step down. So why are you did they see any àwọn oníṣẹ̀ṣe tó wá fi ẹnu sí ẹjọ́ wọn yẹn ni? Kí ló dé tí àwọn ṣe ń fi ẹnu sí ọ̀rọ̀ oníṣẹ̀ṣe? Ẹ jẹ́ kí n tún sọ ilé lẹ́ẹ̀kan sí. Any pastor, ẹni tó bá mọ idiot tó pe rẹ̀ ní Prophet Fálẹ́yìímú yìí, ẹ bá wa tag ẹ. Any pastor tí ò bá respect olórí ìjọ wọn, founder wọn, bàbá Ọ̀ṣọ́fà ni o, bàbá Apostle Babalọ́lá ni o, bàbá mi ò mọ̀rúkọ ìkẹta yẹn, ìkan náà wà ní ọ̀dọ̀ tiwa tó ń pè ní àwọn bàbá tó ń pè ní bàbá lẹ́nẹ. Àwọn tí bàbá lẹ́nẹ yẹn ò tiẹ̀ kí ń fi ẹnu sí all those things because they are not that civilized. Do you understand? Ọmọlàjẹ lèmi náà. Do you get? But àwọn tí Riverine K&S yẹn, wọn kì í fi ẹnu sí all this political something. But any one of them tó bá jẹ́ tí àwọn tọ̀dọ̀ wa náà ni wọ́n fẹnu sí ni, if they don't mind their business, tó bá ti wá ń sọ̀rọ̀ sí àwọn orí adé wa, àwa náà máa sọ̀rọ̀ sí àwọn leaders wọn. When I say leaders, I mean founders. Àwọn tí wọ́n dá ìjọ yẹn lẹ̀ la máa sọ̀rọ̀ sí. Kò sí nǹkan kan tó kan church kan pẹ̀lú nǹkan táwọn lọ́balọ́ba wa bá ń ṣe. Kò sí nǹkan kan tó kàn wọ́n. Tí ó bá ta bá fẹ́ rí ẹni tó bá fẹ́ bá wọn sọ̀rọ̀ àbí kó pè wọ́n sí àkíyèsí, ẹ jẹ́ kí àwọn oníṣẹ̀ṣe máa ṣe. But tí ẹ̀yin oníchọ́ọ̀chì bá ti fẹ́ máa fi ẹnu sí nǹkan tí ò kàn yín, a máa wọ́ àwọn leaders yín nílẹ̀ lẹ̀. That's what we will do. It will be ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. Ẹ gbé gbogbo ẹnu yín sọ̀hún, kò sí nǹkan kan tó kàn yín pẹ̀lú nǹkan tí Ọọ̀ni of Ifẹ̀ ń ṣe àbí any ọba in Yorùbá land. Kò kàn yín, kò kàn yín, because what you are accusing them of, you are doing the same. You are saying that wọn ò gba ọ̀nà alálẹ̀, but ìwọ náà ò gbọ́ ọ̀nà alálẹ̀. So right wo lo ní láti fẹ́ sọ̀rọ̀ sáwọn ọba? O ò ní any right. What you are trying to do is to insult ìṣẹ̀ṣe. Òun insult ìṣẹ̀ṣe ni. Kò sí nǹkan kan tó kàn yín pẹ̀lú nǹkan tí àwọn lọ́balọ́ba ń ṣe. Ẹ gbájúmọ́ Bíbélì wèrè yín tẹ wáyé wá gbájúmọ́. Kò yé yín? Ẹ jẹ́ ká mọ biography àwọn tí wọ́n kọ Bíbélì yẹn.
Ẹ jẹ́ ká mọ̀ mọ̀ nípa nǹkan tí Jésù ń ṣe nígbésí ayé ẹ̀. Was he a respectable child while growing up? He died at 33. A dẹ̀ mọ̀ pé kò kí ń ṣe ọmọ kan tó respect àwọn òbí ẹ̀. Òun insult àwọn òbí ẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ bàbá ẹ̀. Ṣe rí gbogbo irọ́ òṣì tẹ̀ ń pa tẹ́ pé oyún ẹ̀mí mímọ́ yẹn, kò sí nǹkan tí wọ́n bú pẹ̀lú oyún ẹ̀mí mímọ́. God yín rape Mary ni, torí olórí burúkú ní ẹ̀yìn lẹ tọ́nà wájà. God yín rape Mary ni, rapist ni Jehovah yín. Tó bá yẹ pé ayé ìsìn ni, a máa sọ̀kò pa Jehovah ni, a máa sọ̀kò pa Yahweh ni. Tó bá jẹ́ ayé ìsìn, ó rape Mary ni. Ẹ wá ń purọ́ nípa oyún ẹ̀mí mímọ́. Oyún bómúbómú ni wọ́n ń pè lóyún ẹ̀mí mímọ́, if you don't know. Oyún bómúbómú kò dẹ̀ kí ń ṣọmọ ló wà ń bẹ̀. Ìjù, ìjú, I think it's ìjù, right? Òun ló máa ń wà nù oyún ẹ̀mí mímọ́. Kò sí nǹkan tó ń pè lóyún ẹ̀mí mímọ́. Kò yé yín? So tẹ bá tún jáde láti wá sọ̀rọ̀ sí ẹni àwọn ọba wa, Jésù yín máa rógo lọ́wọ́ tiwa. Bẹ́ẹ̀ ni mo wí, Jésù yín máa rí ògo lọ́wọ́ tiwa. So ẹ gbé gbogbo ẹnu yín sọ̀hún, kò sí nǹkan kan tó kàn yín pẹ̀lú nǹkan tá à ń ṣe ní inú ìṣẹ̀ṣe. Kò sí nǹkan tó kàn yín tí Ọọ̀ni of Ifẹ̀ bá fi everyday tó ń lọ sí church, kò kàn yín. I mean, tó ń lọ sí party, kò sí nǹkan tó kàn yín tí Ọọ̀ni bá ń lọ sí party lójoojúmọ́, kò kàn yín. Ẹ̀yin gan ẹ̀ ń wá sórí Facebook láti wá máa rojọ́. Ṣé Facebook jẹ́ church ni? Ṣé ilé ìjọ ni Facebook ni? Ta ló fún yín ní that audacity láti máa sọ̀rọ̀ sí nǹkan tó níṣẹ̀ṣe ń ṣe? Kí ló kàn yín kan ọ̀rọ̀ ọlọ́bádé? Kí ló ṣé àwọn ọmọ Ifẹ̀ ni wọ́n sọ fún yín pé nǹkan yẹn ó ń disturb wọn? Àbáwọn ọmọ Ẹdó náà sọ fún yín pé nǹkan tó bá wọ́n ń ṣe ó ń disturb wọn? Ṣáwọn náà sọ, ṣáwọn ni wọ́n rojọ́ fún yín ni? Why can't you people mind your business? Why can't you people mind your business with your useless, useless vision every day, every day? Nǹkan tẹ́mi ní kí n wá sọ nìyẹn o, kò jù yẹn lọ. Nǹkan tẹ́mi ní kí n wá sọ nìyẹn. But kí n tó máa lọ, ẹ jẹ́ kí n fi ẹnu bà ọ̀rọ̀ TNT. TNT was saying in her show that òun ò gbé fídíò ní fídíò wálẹ̀ rí. Maybe admin ni òun ń ṣe. Ẹ káàbọ̀, Mr. Ebenezer. Òun ò mọ̀. Kò sí nǹkan tá admin ẹ̀ ń ṣe tó mọ̀. Don't come and be lying about that. Kò sí nǹkan tí Yinka TNT, kò sí nǹkan tí admin ẹ̀ ń ṣe tí o mọ̀. Admin ni ò ní ṣe nǹkan kó má fi tó ẹ létí. Do you understand? Because you work together with your admin to do things. And video tèmi tí o gbé wálẹ̀, because I don't know your admin, it is your page. Video tèmi tí o gbé wálẹ̀ kò kí ń ṣe fídíò tí wọ́n ṣe. Tó bá yẹ pé fídíò tó ṣe ni, I will understand that it's your video. But that video was not your video, it was Baba Mohbad's video. Kò yẹ, it was Baba Mohbad's video. Ìyẹn ni wọ́n dìídì kọ orúkọ ẹ sí. So it was not your admin. It was not wípé I have this thing on my video. If you carry my video, it was not your video. It is because you were working together with Baba Mohbad. So you were bringing down everybody that were working for Wunmi. Me, I was not working for Wunmi, but I support somehow that Wunmi cannot do that thing she's been accused of. I see that Baba Mohbad ó mọ a whole lot tí ó fi ń pamọ́. Ó mọ a whole lot tí ó fi ń pamọ́. And you were for this Baba Mohbad. And that was the reason you say, okay, you cannot be, in your head, you have said that I cannot be supporting the other party and not Baba Mohbad, and then I want to play Baba Mohbad video. That was why you brought that video down. It was not your admin that brought it down.
Èmi náà ti fìgbà kan ní admin ní rí. Kò sí nǹkan tá admin mi ń ṣe tí mi ò mọ̀. Kò sí nǹkan tó ń ṣe tí mi ò mọ̀. So kò sí nǹkan tá admin yẹn ń ṣe tó mọ̀. And I'm not saying this that maybe you should leave the video. The thing is that the first 2 days that I put that video out, 130 something thousand watched it. And since that day that you have brought it down, I have not seen a single person watch it again. It does not show that one single person watched it. Bí n ṣe máa ń sọ, adìyẹ tó ṣu tí ò tọ́ ara ẹ̀ ló wà. Na una body e dey. Na una body e dey. We know how Facebook dey work. At first, Facebook go, you know, ó máa pump owó yẹn sí yín. Ó máa pump owó yẹn sí yín, 800, 600, 300, kìnnìkan kìnnìkan. After some time, to get £30 sef go be wahala. I mean $30 go be wahala. So kò ń ṣe pé bí ẹ ṣe ń rí owó yẹn náà, bí ẹ ṣe ń claim pé ẹ rí owó náà lẹ ń rí owó lórí nǹkan yẹn. It's not like that. You are not getting shishi from it. Tí ilé bá sọ ní àwọ̀ là ń wò ní Yorùbá ń wí. You are not getting shishi. So you people should not be lying and be saying, "Ike, it's my admin that did it." Why would your admin be putting down people's video? Why would your admin be putting down some people's video? Ìgbà tí mo bẹ̀rẹ̀ show, sometimes mo máa ń rí 3,000 comments. The first person, the people that start, àwọn tí wọ́n gbé show mi tó ń ba page mi jẹ́, wọ́n pọ̀, mo dẹ̀ mọ orúkọ gbogbo wọn. It's not only TNT, it's not only lórúkọ woman tó wà ní Canada yìí, Auto Bola, and it's not only Okete. People that brought my video down, I know all of them. They are more than 20. They are more than 20. They are more than 20. So that is you people business. Bring it down. I opened two after that. Immediately I opened that two. Immediately I opened that two because me, I will not come and not let people know that it is me. The day I even like that Ọmọlúàbí nǹkan kan mi ò tiẹ̀ rántí orúkọ yẹn, Ọmọlúàbí. Somebody just say, "Ah, ṣé ọmọ Bàtálá ló lọmọlúàbí ni?" Since that day, that video go down. That page, sorry, e go down. Since that the day wey that person know, tẹ́ni yẹn, Nàìjíríà ni woman yẹn wà o. Nàìjíríà ni ẹni tí mo ń sọ yìí wà. Bó ṣe rí pé èmi ni mo ní ọmọlúwàbí, kí ni ọmọ tí wọn ìjọ yẹn ni ọmọlúwàbí yẹn tó lọlẹ̀. Wọ́n kàn fídíò kan ni wọ́n kàn wọ́n ní mò ń support terrorism. Ẹjọ́ bó mo ti ń support terrorism. So ẹ̀yin lẹ mọ̀, ẹ máa gbé wálẹ̀, wàhálà tiyín nìyẹn. Nobody send una. So ẹ ṣé gan tí ẹ wá wò wá, ẹ bá wa pín ètò yìí, kẹ́ bá wa love and like. So àtò àárí yín lọ́la. Unfail, ẹ má jẹ́ n sọ pé unfailingly. So thank you for coming to watch. Have a good night. Bye.